Ọgbà mẹ́wàá, ìgbà mẹ́wàá.
Bẹ́ẹ̀ni.
Ìgbà kan ló lé ayé gbó. Àwọn ọ̀rọ̀ kan wà tá a máa ń sọ nígbàgbà kan, tá a máa ní pé ọba tó lè kò ṣeé ṣe, ọba tó lè kò ṣeé ṣe. Fún àpẹẹrẹ, bí májèsín bá lóun ó joyin, à á lọ síta àáròyìn Bó bá lóun ó jádò, àmọ́nà ọjà pọ̀n, àárín ìràdò fún.
àròyìn fún. Lọ́ọ́ radò fún.
Bó bá lóun ó wàá jòṣùpá, ó bá ṣe ọwọ́ ò bá tókè.
Ṣé lẹ́yìn ó ṣeé ṣe?
Ọwọ́ kútakúta bá ṣèkú. Nígbàgbà kan, bá a bá dúró ní Èkó tá a wà yìí, tá a para Ìbàdàn, ṣé yóò gbọ́?
Kò lè bóò ni ó ti gbọ́.
Ká má wà pé àgbàdárìgì.
Ah, rárá.
Ká má pò kí ọ̀ya. Ṣùgbọ́n láyé ìsìn yìí, gbogbo nǹkan yìí pátápátá ló ti ń ṣeé ṣe. Ní ìsìn yìí, àwọn èèbó ti dórí, wọ́n ti dójú òṣùpá. Àwọn aráàlú ọba ti débẹ̀, àwọn ará Amẹ́ríkà ti débẹ̀. Nígbò bá tiẹ̀ yá, àfàìmọ̀ ní káwọn máa jàjà lẹ̀ níbẹ̀ pé àyè tèmi lẹ́yìn lóde yìí, àyè tiẹ̀ lóde yìí.
Lójú òṣùpá.
Lójú òṣùpá. Ní ìsìn yìí, a lè pè èèyàn níyìn kó gbọ́ lókè ọ̀yà láti kò ní.
Àràwòrán rẹ̀ gan yóò bá wa sọ̀rọ̀.
Kódà a lè pè èèyàn níyìn kó gbọ́ lókè òkun nítorí ìmọ̀ sáyẹ́ǹsì. Àti pé bí àwọn èèyàn ti mú ìpinnu láti ṣe nǹkan, wọ́n rí nǹkan yẹn, wọ́n rí gbé ṣe. Ayé ti yí padà.
Lóòótọ́ ni, alàgbà Àkànní. Ẹ káàbọ̀ sórí ètò ìsọjí kárí ayé ojoojúmọ́ GCK pẹ̀lú Kúmúyì. Ó jẹ́ àkànṣe ètò tí a ti máa ń ṣàfihàn àwọn iṣẹ́ ìyanu Ọlọ́run níbi ìsọjí kárí ayé pẹ̀lú olùṣọ́àgùntàn ọ̀mọ̀wé WF Kúmúyì, ajínrere àgbáyé tí ó ní ìrírí bíi 50 ọdún nínú iṣẹ́ ìránṣẹ́. Ọ̀pọ̀ ọkàn ni wọ́n sì ti rí ìfọwọ́tọ́ Ọlọ́run nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wọn káàkiri àgbáyé. Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ pé ìgbàgbọ́ nínú Ọlọ́run ó máa ń mú àkànṣe ìbùkún àti ojú rere wá sí inú ayé wa? Lónìí, olùṣọ́ àgùntàn Kúmúyì fẹ́ mú ọ fojú rinjú pẹ̀lú Ọlọ́run oníṣẹ́ ìyanu tí ó kọjá òye ènìyàn. Ọlọ́run tó pa ìlànà ìṣẹ̀dá tì, ó já gbogbo ìtàkùn ìdíwọ́ láti tẹ́ ọmọ rẹ̀ lọ́rùn. Ó wù mí lónìí kí o rí ìfarahàn Ọlọ́run nínú ayé rẹ̀, kí gbogbo kò ṣeé ṣe kó wá di ṣíṣe ṣe.
O lè mọ ìtàn yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó tiẹ̀ lè mọ̀ mọ̀ ìtàn yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n wo àsọkágbá ìtàn náà nínú Mátíù orí 19, 19, ẹsẹ̀ 26, 26. Ṣùgbọ́n Jésù wò wọ́n, ó sì wí fún wọn pé ènìyàn ni èyí ṣòro fún, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Olúwa sọ fún wa pé ọ̀pọ̀ nǹkan ló lè wò nínú ayé rẹ, ọ̀pọ̀ nǹkan ló lè wò láyìíká rẹ tó jẹ́ pé pẹ̀lú ènìyàn kò ní ṣeé ṣe nípa láti gbé ìgbé ayé aṣẹ́gun, láti gbé ìgbé ayé òdodo, gbígbé ìgbé ayé eléyìí tí ó ga ju àwọn tó wà yí ọká, kó o gbé ìgbé ayé tó nà tán, ìgbé ayé tá a gbàlà, ìgbé ayé òdodo. O lè sọ pé báwo ni eléyìí ṣe lè ṣeé ṣe? Ìdí rèé tí Jésù sọ wípé pẹ̀lú ènìyàn, nínú agbára ènìyàn, nínú àṣẹ ènìyàn, nínú ipá ènìyàn, tó bá jẹ́ pé a fi sí ipò ara rẹ̀ pẹ̀lú ènìyàn, gbogbo ènìyàn pátápátá tó ga tó wà nílẹ̀, ẹni tó gbajúmọ̀, ẹni tó mọ̀wé, pẹ̀lú ènìyàn ní orílẹ̀-èdè kórílẹ̀-èdè, ní orílẹ̀-èdè kórílẹ̀-èdè, pẹ̀lú ènìyàn èyí kò ṣeé ṣe, ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Mo fẹ́ kó o ní ìgbàgbọ́ àti ìbàlẹ̀ ọkàn nínú àwọn ọ̀rọ̀ Jésù Kristi Olúwa wa yìí pé bó tiẹ̀ jẹ́ pé nínú ayé ẹ, bó tiẹ̀ jẹ́ pé nínú ìmọ̀lára rẹ, bó tiẹ̀ jẹ́ pé nínú gbogbo àlàyé ayé rẹ, ohun tó ti rí ni pé kò ṣeé ṣe, ohun tó ṣàwárí pé kò ṣeé ṣe ní gbogbo ọjọ́ ayé rẹ, lálẹ́ yìí yóò ṣeé ṣe pẹ̀lú Ọlọ́run. Olúwa ó ń pè ọ́, Olúwa ó sì ń sọ fún ọ wípé wo ohun tó rí pé kò ṣeé ṣe nínú ayé tìrẹ. O fẹ́ gbé lọ́nà yìí, O ò lè gbégbé ayé bẹ́ẹ̀. O fẹ́ ní okun, ipá, agbára láti gbé ìgbé ayé tí kò ṣeé takò, o ò lè gbé. O fẹ́ ṣe nǹkan kan, àwọn nǹkan tí àwọn èèyàn yóò mọ̀ wípé nínú ayé yìí ó di ènìyàn ọ̀tọ̀, ẹni àrà ọ̀tọ̀, ṣùgbọ́n ò lè gbé. Olúwa ó ń wá sọ́dọ̀ rẹ lónìí lálẹ́ yìí pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Ó ń sọ wípé pẹ̀lú ènìyàn eléyìí kò ṣeé ṣe, ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ohun tí o ti ṣàwárí pé kò ṣeé ṣe láti ìgbà tá a ti bí ọ, ní gbogbo ọjọ́ ayé rẹ, pẹ̀lú gbogbo ìwé tó o kà, pẹ̀lú gbogbo ìpèsè tó o ní, àti pẹ̀lú gbogbo nǹkan tó ti rò pé ó ṣe, síbẹ̀síbẹ̀ o ṣàwárí pé kò ṣeé ṣe. Ṣàwárí wọn, dárúkọ wọn, wò wọ́n, ronú, kó wọnú àròjinlẹ̀, kó fi ọ̀rọ̀ Kristi wé ayé rẹ pé ohun tí o ti ṣàwárí pé kò ṣeé ṣe yìí, ronú nípa rẹ̀, ronú nípa rẹ̀, mọ́kàn wà lófo. Nítorí pé kò ṣeé ṣe nínú ayé rẹ yẹn lálẹ́ yìí, ó ní alẹ́ ṣíṣeé ṣe.
O ti gbọ́ wípé lóòótọ́ ló máa ń wu ènìyàn kí ó lu àlùyọ kó sì ní àṣeyọrí rere. Ṣùgbọ́n ènìyàn máa ń sábà pàdé ìdíwọ́ àti àwọn ìdènà tí ó lè mú ìjákulẹ̀ wá. Eléyìí lè mú ìkorò ọkàn wá. Ẹ̀kọ́ tí a ti rí kọ́ ní ipa àkọ́kọ́ yìí ti fi Ọlọ́run hàn wá gẹ́gẹ́ bí ẹlẹ́dàá níwájú ẹni tí kò sí kò ṣeé ṣe. Ohun àkọ́kọ́ tí a rí kọ́, a rí i wípé ó ṣeé ṣe láti borí ẹ̀ṣẹ̀. Jésù Kristi ní agbára láti dáríjì àti láti mú kí ẹlẹ́ṣẹ̀ yè pẹ̀lú agbára láti wẹ ọkàn mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀. Ìhìnrere ti Jòhánù orí 1 ẹsẹ̀ 12 wípé, ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Ìkejì, lóòótọ́ ènìyàn ní òdiwọ̀n, Ọlọ́run ní agbára tí kò ní òdiwọ̀n, ó sì ní agbára lórí ohun gbogbo. Pẹ̀lú rẹ̀ ohun gbogbo ní ṣíṣe. Ìkẹta, ó ṣe pàtàkì kí o mọ ibi tí bàtà ti ń ta ọ́ lẹ́sẹ̀ o. Gbá gbogbo wọn jọ kí o kó wọn tọ̀ Olúwa lọ pẹ̀lú ìgbàgbọ́. Jẹ́ ká tẹ̀síwájú láti rí bí Ọlọ́run ṣe ń lo agbára rẹ̀ láti yí gbogbo kò ṣeé ṣe ayé wa padà sí ṣíṣeé ṣe.
Ó sọ pé ṣùgbọ́n Jésù wò wọ́n, ó sì wò wọ́n, ojú rẹ̀ ó lọ tààrà sínú ọkàn wọn. Ó sọ wípé, ó sọ fún gbogbo wọn níkọ̀ọ̀kan àti lápapọ̀ pé ènìyàn ni èyí ṣòro fún, pẹ̀lú ọkùnrin yẹn, pẹ̀lú obìnrin yẹn, pẹ̀lú ẹnìkan yẹn, èyí nǹkan yìí ní pàtó, nǹkan yìí kò ṣeé ṣe, ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run, fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ẹlẹ́dàá wa ni ó lè tún wa dá, ẹlẹ́dàá wa ni ó lè tún wa ṣe. Òun ni ẹni tí ó dá ènìyàn tó sì fi ìyè àti mímí sínú ènìyàn, ó lè tún ènìyàn ṣe, ohunkóhun yóò sì di ṣíṣe. Nígbà tí Kristi bá wọ inú ayé rẹ, nígbà tí Olúwa fúnra rẹ̀ tó bá ní àṣepọ̀ pẹ̀lú rẹ, tí ó yí ayé rẹ padà, ohun tí o ti ń sọ pé n ò lè ṣe léyìí, n ò lè lọ ní ọ̀nà yìí, n ò lè jẹ́ kí eléyìí kó ṣeé ṣe, ṣíṣeé ṣe yóò wà lálẹ́ yìí. Ó lè ṣe, ó lè gbàlà, ó lè ṣe, mo ló lè wòsàn. Ohun tí àwọn èèyàn kò lè ṣe, àwọn àìsàn tí àwọn ènìyàn kò lè mú kúrò, àwọn àrùn tí ènìyàn kò lè mú kúrò, ó ṣeé ṣe. Ọlọ́run tọ̀ ẹ́ wá nínú agbára rẹ̀, yóò wò ọ́ sàn. Àwọn tí a dè tá à ń pọ́n lójú pẹ̀lú agbára òkùnkùn, agbára ibi, Agbára ti àwọn ẹ̀mí èṣù. Bó o ṣe ń ṣípayá tó o sọ fún Olúwa pé n ò lè ṣe léyìí, àwọn ọkùnrin mìíràn n ò lè ṣe léyìí fún mi, ṣùgbọ́n mo mọ̀ wípé torí pé ìwọ ni Ọlọ́run, mo mọ̀ pé wàá ṣe léyìí nínú ayé mi lálẹ́ yìí. Yóò ṣe nu ayé rẹ, yóò já gbogbo àjàgà, yóò pa gbogbo iṣẹ́ ìṣòro, yóò sọ ẹ́ dòmìnira. Ohun tí o ò lè ṣàwárí nípa tènìyàn láti wòsàn, agbára tó ju tẹ̀dá lọ yóò wá sínú ayé rẹ.
Agbára ńlá. Ìpele yìí gan-an ni ọba ògo ti ń ṣe ohun ńlá, ohun ìyanu. Òun ni orísun ìwòsàn wa, ìtùnú àti ìrètí fún ọkàn wa. Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, Pọ́ọ̀lù àpọ́stélì, ògbóǹtagì ìránṣẹ́ Ọlọ́run, béèrè béèrè kan lọ́wọ́ àwọn aláìnígbàgbọ́ pé èé ṣe tí ẹ̀yin fi ro sí ohun tí a kò lè gbàgbọ́ bí Ọlọ́run bá jí òkú dìde? Bí a ti ń gbàdúrà, gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, tó sínú ọkàn rẹ. Gbọ́ bí Jeremáyà ti wí. Jeremáyà orí 32 ẹsẹ̀ 27, ó wí pé, wò ó, èmi ni Olúwa Ọlọ́run gbogbo ẹran ara, ohun kan á wà tí ó ṣòro fún mi bí?
Kò sí.
Má ṣe jẹ́ kí iyèméjì tàbí ìṣẹ̀fẹ̀ dí ọ lọ́nà sí iṣẹ́ ìyanu rẹ lónìí.
Àkókò rẹ ti dé. Wàá gbé ọwọ́ rẹ sókè fún iṣẹ́ ìyanu rẹ. Fọwọ́ kan ibi tó o ti ní ìpèníjà. Nígbà náà, lẹ́yìn àmì tó bá gbẹ̀yìn, wàá la ojú rẹ, wàá ṣe àwárí, wàá rí wípé Ọlọ́run ti jẹ́ kí ohun gbogbo di ṣíṣe nínú ayé rẹ. Gbé ọwọ́ náà sókè báyìí, máa retí iṣẹ́ ìyanu. Fọkàn rẹ sọ́dọ̀ Ọlọ́run. Pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Bàbá, a tọ̀ ẹ́ wá ní àṣálẹ́ yìí pẹ̀lú ìgbàgbọ́ tímọ́tímọ́ nínú rẹ tí kò mì, ìgbàgbọ́ tí ò mì rárá, tí a mọ̀ wípé pẹ̀lú rẹ ohun gbogbo ní ṣíṣe. A wá fún ṣíṣeéṣe yìí tí ìgbàgbọ́ tí kò mì yìí lálẹ́ yìí, a sì ń béèrè Olúwa, ẹ ṣiṣẹ́ ìyanu yín nínú ayé olúkúlùkù. Ẹ wo àwọn aláìsàn sàn, ẹ dá àwọn òǹdè nídè, ẹ já gbogbo àjàgà, ẹ pa gbogbo iṣẹ́ ìṣòro. Olúwa, mo gbàdúrà pé ohun tí àwọn èèyàn lè ṣe, ohun tí àwọn ènìyàn lè ṣe, pé ní àkókò yìí gan-an, níhìn-ín ní ilẹ̀ tá a wà yìí, lórí rédíò, lórí tẹlifíṣàn àti ní gbogbo àdúgbò, níbi gbogbo, ní gbogbo àgbáláyé, ohun tí ènìyàn kò lè ṣe, ẹ ṣe nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí àìsàn kògbóògùn kó gba ìwòsàn báyìí. Ìsun ẹ̀jẹ̀ gbẹ ní wákàtí ní orúkọ Jésù. Kánsà gba ìwòsàn ní orúkọ Jésù. Ikọ́ ọ̀fẹ́ amúọláradá lórúkọ Jésù. Gbogbo àjàgà, ìpọ́njú kípọ́njú amú kúrò nú ayé rẹ àti kúrò nú ara rẹ ní wákàtí yìí ní orúkọ Jésù. Ìwòsàn níbi gbogbo báyìí, ìdáǹdè níbi gbogbo báyìí, iṣẹ́ ìyanu níbi gbogbo báyìí. Olúwa, ẹ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé olúkúlùkù. Ẹ̀rí ní ẹnu ẹnì kọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Mo gbàgbọ́ pẹ̀lú gbogbo ọkàn mi wípé o ti rí iṣẹ́ ìyanu tìrẹ gbà. A fẹ́ bá ọ yọ̀ kí a sì jẹ́ alábàápín àwọn ẹ̀rí rẹ yìí. Kàn sí wa ní orí ẹ̀rọ ayélujára www.dclm.org/testimony láti jẹ́rìí rẹ pẹ̀lú wa.
Jésù sọ fún obìnrin, Tí ó ṣẹ̀ṣẹ̀ gbà sílẹ̀ lọ́wọ́ à ń sọ lókùúta pa nínú Ìrètí Jòhánù orí 8 ẹsẹ̀ 11. Bẹ́ẹ̀ ni, èmi náà kò dá ọ lẹ́bi mọ́, máa lọ, láti ìgbà yìí lọ má ṣe dẹ́ṣẹ̀ mọ́. Ó ń fẹsẹ̀ ìbáṣepọ̀ òdodo múlẹ̀ bí o ti ń tẹ̀lé gbogbo òtítọ́ tó o ṣẹ̀ṣẹ̀ gbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run lónìí. Wà nínú ìjọ tó gba Bíbélì gbọ́ kí o sì jẹ́ dídé ọ̀run jẹ́ àkọlé kan rẹ. Ìyanu rẹ̀ á jẹ́ báńtálẹ́.
Àmín.
Jẹ́ ká kásẹ̀ abala ètò yìí nílẹ̀ lónìí bí a ti ń tẹ́tí sí orin láti ṣe àjọyọ̀ ìwòsàn nínú agbára Ọlọ́run àti orúkọ rẹ̀.
Kú iṣẹ́ ò bàbá.
Nínú ayé onísun ẹ̀jẹ̀.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ìsun ẹ̀jẹ̀ ọdún 12.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ó ti náwó náírà.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ṣùgbọ́n kò rólùgbàlà.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Àní lọ́jọ́ kan.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ó gbọ́ pé Jésù wà nítòsí.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ó bá fọwọ́ kàn sẹ́tí aṣọ rẹ̀.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Àní lójú ẹsẹ̀.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ìsun ẹ̀jẹ̀ ọdún 12.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ó bá mọ́ láúláú.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Kò sóhun tí bàbá ò lè ṣe o.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Raise up your voices and say, "Bàbá kú iṣẹ́."
Kú iṣẹ́ ò bàbá.
Kú iṣẹ́, kú iṣẹ́, kú iṣẹ́.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ó kú iṣẹ́ rẹ̀ o Jésù Kristi.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Nínú ayé Lásárù.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Lásárù òkú ọjọ́ kẹrin.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ǹjẹ́ bí Jésù ti dé bòjì?
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ó ní, "Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Torí wọ́n máa gbọ́ tèmi."
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ó bá pe Lásárù.
Bàbá
Lásárù, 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 jáde wá.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Lásárù òkú ọjọ́ kẹrin.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ó bá fọhùn àlàyé.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Torí kò sóhun tí bàbá ò lè ṣe.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Lálẹ́ yìí, lálẹ́ yìí, lálẹ́ yìí o.
Bàbá
Ìwòsàn rẹ dé, ìwòsàn rẹ dé, ìwòsàn rẹ dé. Ìgbàlà rẹ dé, ìgbàlà rẹ dé, ìgbàlà rẹ dé.
Kú iṣẹ́ ò bàbá.
Gbé sókè, wí sókè, wí sókè.
Kú iṣẹ́ ò bàbá.
Let heaven hear your voices.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Kú iṣẹ́ ọba ògo.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Kú iṣẹ́, kú iṣẹ́ o.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Kú iṣẹ́ rẹ níjọ́ wọn ni.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Nínú ayé Mósè.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Àtàwọn ọmọ Ísírẹ́lì.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Létí òkun pupa.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Òkun pupa ń bẹ níwájú.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ogun Fáráò ń bẹ lẹ́yìn wọn.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ṣùgbọ́n Ọlọ́run pàṣẹ fún Mósè.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ó ní kó na ọ̀pá sétí òkun.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Lẹ́sẹ̀kẹsẹ̀ òkun pínyà sí méjì.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Àwọn ọmọ Ọlọ́run rìn, wọ́n ń yan.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Létí òkun pupa.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Automatic express.
A dúpẹ́ pé o darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. À ń ṣàfihàn àwọn àwòrán iṣẹ́ ìránṣẹ́ yìí lóòrèkóòrè láti gbé ọkàn rẹ ró. Tí o bá sì ti fìfẹ́ hàn sí ètò yìí, tí o sì ń ṣe alábàápín rẹ̀ káàkiri àgbáyé, ò ń ràn wá lọ́wọ́ láti tan ìrere yìí káàkiri àgbáyé. Jọ̀wọ́ jẹ́ kí a mọ bí iṣẹ́ ìránṣẹ́ yìí ṣe ní ipa tó lórí rẹ nípasẹ̀ àwọn ẹ̀rọ ayélujára tí a ṣàfihàn nísàlẹ̀ yìí. Ní àsopọ̀ pẹ̀lú wa ní orí ìtàkùn ayélujára wa gbogbo, a fẹ́ ní àsopọ̀ pẹ̀lú rẹ.
Bí o ṣe ń darapọ̀ mọ́ ìsọjí kárí ayé tí ó ń bọ̀ lọ́nà yìí.
A dúpẹ́ púpọ̀.